Ta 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 ta. Hi guys, good morning, good afternoon, good evening. Everyone, ṣé mo ń síjú sí i? I'm feeling all sexy this morning, so I'm kàn síjú sí i. Everyone is síjú sí i. Somebody surprised me. Somebody, one of my very good, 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 good. I'm going to say one of my very good madam, all the way from Ile-Ife. Wọ́n surprise mi lẹ́ni tí inú mi dẹ̀ dùn gidi gan ni tí wọ́n kàn wọ́n ń síjú sí yín ni. Welcome to SMC with AREWA. My name is AREWA. I welcome you to my channel, SOCIAL MEDIA COURT WITH AREWA, where we analyze anything on social media. If it's on social media, AREWA will analyze it. We will do gbebon, we will do amebo. This is where gbebon, this is where gossip, gist, ofofo, gbebon, shobole, yonke, this is where it exists. That is my trademark. Solo Makinde is my trademark. Gossip, ofofo yìí is my passion. Honestly speaking, mi ò rò pé mo I'm very good at this. Àti àmúwá àmúwá sọ̀run ni talent mi tọ́lọ́run fún mi ni. Talent mi tọ́lọ́ oníkálukú lọ́lọ́run fún talent. But ká máa ṣe gbéborùn, ká máa ṣe Solo Makinde yìí, òun ni talent kan tọ́lọ́run fún mi. Mo dẹ̀ ti embrace it with passion. That's it. We can all of us cannot be doctors or be lawyers. My own is to do amebo. That is my talent. If you have a problem, if you think it is a bad talent, go and question the creator that created me like that. Abi you are the one that created yourself. Whatever the case may be. Welcome once again to SMC with AREWA. My name is AREWA. Welcome to SMC with Court with AREWA. Ọmọ yín, olólùfẹ́ yín, girlfriend yín, boyfriend yín, sister yín, auntie yín, enemy yín, kò sí èyí tí ẹ pè mí tí mi ò jẹ́. Thank you once again. Ìyàwó yín, ẹ má jẹ́ kí baálé, ẹ má jẹ́ kó kọ̀ mí kó má lọ, kó má wá wá. Anyway, everybody is my husband. Bẹ́ẹ̀ni. Thank you once again with welcome you to my channel. Today is going to be a very serious, I'm feeling very sarcastic today, so it's going to be a very sarcastic show. If you're new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. Enough of the greeting. Let's get into it.
Kùdú kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Let's begin with Phereeda. I mean, let's begin with Larrit, yeah, Larrit Shoe. The she will I say former bestie of Phereeda. We all know Phereeda, and the ex-girlfriend of Demola, the ex-husband of Phereeda that she just got married to 2 months ago. Larrit made a show, I think yesterday. Let's listen to some of the things that she said. I don't understand why she decided to make a show to bring up the past again, because this lady, Phereeda, has been trying to move on and everything. But Larrit is coming out now to open a closed wound again.
Sense talk. Said to go back to.
I mean, I never wanted to go back to any ex. So I never went to any ex family to kneel down. All those ones are just bullshit, nonsense talk. Irọ́ òṣì burúkú ni bọ̀dá yẹn pa.
Ah, ó ń pe Larrit is calling Demola brother. Eléyìí lágbára o, brother báwo? You know, when Demola did his interview, he said something about Larrit, said how Larrit went to his family, probably his brother or his sister or someone that knows him or a family of Demola, to beg them that she wants to come back with Demola, kán bóun bá Demola sọ̀rọ̀. So she's trying to say irọ́ ni Demola pa.
Irọ́ orí ẹni pé kó lọ fìgbésí ayé ẹ̀ ṣe pèsè tó bá jẹ́ pé èmi tó tọ́ ọmọlára mo lọ sọ́dọ̀ family ẹ̀ lọ bẹ̀bẹ̀, Ọlọ́run ò ní jẹ́. All those ones are just nonsense, senseless lie.
But Larrit, you should have come out when Demola said it. Like, you are coming out too late. You are trying to open wound again for Phereeda. When Demola said this, that you went to beg his family that you want to come back, you should have come out immediately to debunk that he's lying. I don't think now is the time for you to come out to be addressing that.
Senseless, in fact, most stupid lies coming from a silly man. Why will I go and meet your family to come and beg you that I want to buy you mad? Like you that one that that guy was saying was just it's not even worth mentioning. Kò ìyẹn orí yẹn ò tiẹ̀ pé because orí ẹ̀ bá pé kò ní bọ́ síta wàá máa pa irọ́ orí burúkú bẹ́ẹ̀ yẹn when he's just crazy. That one is stupid. He's very stupid.
But they said Larrit actually denied that she never dated Demola like that, like that.
Somebody
Yeah, from some Amebo that I this is coming from Amebo.
that I've not set my eyes to see since 2010. Somebody that only called me when he came and I said, ah, me, I'm not around, I'm not available. So where it was just
You said you've not set eyes on Demola since 2010. Are you trying to tell us that the number that you have been using since 2010, you are still using that same number till date? We are in 2023. 2010 to 2023, that's like 13 good years. Ṣé phone number tí Larrit tó ń lò láti 10 years ago, 2010, tó sọ pé òun ti rí Demola last? Bí i 2010 lòun àti Demola ni wọ́n jọ fẹ́ra wọn. So are you saying that nọ́mbà yẹn ló ṣì ń lò tí Demola fi ní nọ́mbà yẹn láti fi pè é nígbà tí ó dé sí Nàìjíríà? Tó bá jẹ́ pé tòótọ́ ni pé o ò lọ bá family ẹ̀ àbí like how did he get hold of your number? Because you will not tell me that it is the same number you've been using since that 2010 that you are still using till date. Àmì tó fẹ́ máa parọ́ náà yìí méjèèjì báyìí.
saying all those ones to rubbish his ego. When I heard that, I wanted to react, but people said, no, no, Larry, don't say anything, don't talk, don't kiniko.
You should have talked, Larrit. Larrit, you should have talked then. We would have ironed everything out. Coming out now to open this wound again is not going to be fair to Phereeda that has been trying to forget this whole thing and everybody has stopped talking about it. But now you are bringing it up again now.
Which I kept quiet. All those ones are just like, am I mad? Go back to.
So why? So you said you kept quiet. Then why are you coming out again now? What prompted you bringing that up again now?
He just said all those shit to probably maybe that's what he told his wife that made his wife see me as an enemy too. Because
I don't think that is what he told his wife that made his wife see you as an enemy. Enemy as in how? According to you, you said you and Phereeda had been having issue way before Demola comes into the picture, that it is not Demola that actually caused whatever misunderstanding that is between you and Phereeda, that it is not caused by Demola, that Demola issue had nothing to do with it. So why would you think it is what Demola told Phereeda that made Phereeda made you an enemy?
go back to who? Is it that you are coming to come and build Industrial, different industrial company in Nigeria that will now say, okay, mo fẹ́ jókòó tì, àbí investment kan ti wà nílẹ̀ tí mo fẹ́ jókòó tì is why I would want to down it. Like, I don't get it. There are some things that some people will say that does not even make any sense. It was just chatting shit. As in, it's just chatting shit, I beg. Anyway, I'm happy I'm able to just pick up my mind, and regardless of saying don't talk, add more to issue.
Eléyìí tí Larrit ń ṣe, mi ò feel pé ó wà needed.
See, I will just, I'm happy I'm able to speak my mind. I know that I'm just like, why? You could have saved the wife, and yeah, you could have saved the wife. I'm not a savior, and you can't tell me you could have saved the wife. You cannot save somebody that hates you so much. Yes. All I know is that I don't understand where the hatred came from. I don't understand how somebody that I see as a sister will have so much hatred. And at the end of the day, how can somebody act so immaturely, going to different bloggers to tarnish my name or going to, like, how?
Also, Larrit is actually making an accusation that Phereeda was going to different bloggers to tarnish her image. Like, really? This one big sef o.
What did I do? Nothing.
What did you do? Larrit, you came out when you were having issue with Phereeda. Phereeda never come out to do any video. It was you that came out with different, different videos talking about what happened between both of you, letting everybody know that it has nothing to do with she getting married to Demola that has dated you before, that has dated her or knows Phereeda way before he dated you, when you and Phereeda were not even friends. Like, I don't understand.
How can it's just crazy. It's just crazy. It's just crazy. It's crazy.
Even though Phereeda has apologized though. Phereeda has apologized though.
It's crazy. You call me barren. I said I don't have money to buy children. I don't have money to buy husband. Then took it.
Bóyá nǹkan tẹ́ fi búra yín lẹ́yìn, because on social media èmi ò rí ibi tí Phereeda ti fi ọmọ calling you barren or saying that you did not use money to buy husband. I did, like, there is nowhere Phereeda updated saying that. Probably bloggers said it, so you think it was Phereeda that told bloggers to say that or something like that. I don't know, but nínú gbogbo right ìgbà tẹ́jọ́ ń sọ write up, tẹ́jọ́ ń update status fúnra yín, kò síbi tí Phereeda ti kọ status pé ẹ tó fi ọmọ bú ẹ, tó sọ wípé àgàn ni ẹ, àbí tó sọ pé òrówó ra ọkọ àbó òrówó ra ọmọ. Ìwọ gan fúnra rẹ̀ ló bú Phereeda wípé it was people that was commenting, then you now abused Phereeda that ìwọ ò lè fowó ra ọmọ, o ò lè fowó rọkọ, o ò lè fowó ra ọmọ. Ọmọ Haúsá tí Phereeda lọ rà, gbogbo wa la mọ̀ pé Phereeda adopt àwọn ọmọ yẹn ni. Ìwọ ní ìwọ ò lè fowó ra ọmọ. Tí anybody bá ti máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ, á jẹ́ ẹni tó fi òbò ẹ̀ tó fi bí ọmọ náà.
Calling my business. I have never in my life opened my mouth to Tarnish your image before or to destroy your business before, and that's on my honor and my God and my creator. I've never done it. Even despite all the anger in me, despite all the disappointment, despite all the
But did Phereeda spoil Larrit market? Because in all the write-up of Phereeda, Phereeda ò bà ọjà Lara jẹ́ now. Àbí ó níbi tí Phereeda ti bà ọjà Lara jẹ́ ni? Ẹ jọ̀ọ́ ẹ já mi sí, because èmi ò rí ibi tí Phereeda ti bà ọjà Lara jẹ́ o.
The hurt, I still won't do it because I can boldly say to the world that I'm part of the foundation of your business. And because I know that I'm part of the foundation of your business, I will never be part to destroy it. So all those àwíjàre that you're lying around that owned by business in Egypt, it's a bloody lie. It's a bloody lie. A total bloody lie.
But why is Larrit again? Why is Larrit? Why are you bringing this up again? Mo feel pé wọ́n ti bá yín parí ìjà and even Phereeda has apologized everything she said about you, everything she did, everything she has apologized and asked you for forgiveness on social media.
That never happened.
Tó bá ní pò bọjà ẹ jẹ́ àbó sọ̀rọ̀ ẹ láìda lórí social media, orí social media náà ni Phereeda ti apologize sí ẹ now. So why are you still bringing it up again?
A complete total bloody lie. How will I spoil your business? Or what? Nelly, Nelly. I don't want to insult those of you that are saying she has apologized to you.
Because she has apologized to you.
I don't want to call you. I don't want to. Since you refuse to talk along, keep it the way that you're classy.
Since you refused to talk when the whole matter was happened, since you refused to talk about anything, since you refused to debunk what Demola said about you, and Phereeda has already, ó ti bọ́ta, she has come. You said a lot of things about Phereeda too. You have not come out to apologize to her. Either wrong, either ó jàre, àbó jẹ̀bi, àbí Phereeda ló jàre, àbí Phereeda ló jẹ̀bi. The fact that Phereeda already came out, everything she said about you on social media, she herself came out and apologized to you in front of the whole wide world. Ó ti béèrè, ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ti apologize, ó ti bẹ̀ẹ́. So why are you bringing it up again? Ah, I don't see Larrit to be a bitter person, because I'm still wondering why she decided to bring this matter up again after that lady already apologized to her.
But isn't this matter over? See, because I know you may block me now. I can actually block you now because some of you just type without having a second thought. Because some of you have no common sense on how to reason, on how people react. Do you know how hard it is for me to take in some things? Have you ever been in position where
But Larrit, you also said a lot of things about Phereeda. This is a matter of mo obu mi mo bu ẹ. You said a lot of things about her as well. During the time of your gbasgbos, you were giving her gbasgbos.
She gave you gbas too. Even though it even took her time to give you gbas, you did more than 3-4 shows giving her gbas. You updated your status several times giving her gbas. She also said some things on her own status giving you gbas. So this is a matter of you give me gbas, I give you gbas. And then she has come out to apologize with everything she said about you. You did not apologize that ìwọ náà má bínú gbogbo nǹkan tí mo sọ nípa ẹ̀. But you didn't do that. But then why you bringing it up? Because this lady already apologized to you. Ó ti apologize pé kó má bínú.
The lies that are being told against you can even get you killed. Because orí yín ò pé, ẹ̀ ń sọ wípé ṣebí ṣe somebody has apologized, ṣebí ṣe kí n fọ. Do you know the things that we cannot even see outside that were lied against me? Ṣé ẹ̀ ṣí èrè ṣá?
Ó ní àwọn nǹkan tí wọ́n náà sọ nípa Phereeda tó jẹ́ pé wọ́n náà fi parọ́ now. There are things that you said about Phereeda tí wọ́n gan fi parọ́.
Torí tó orí yín ò bá burú, ẹ ẹ̀ ní bọ́ síbi kẹ́ máa fún mi ní pé kí ní ṣe bí ṣìyà. Because bóyá kí n bá yín bẹ Ọlọ́run kẹ́ kàgbákò ibi tán ti máa
Èèyàn ṣẹ̀ ẹ́, èèyàn bọ́ sí gbangba àgbálá ayé, ó bẹ̀ ẹ́. Ẹjọ́ jà ni, ẹjọ́ búra yín ni. Ó ní àwọn nǹkan kan tó sọ nípa oníparọ́ mọ́ ẹ̀, ìwọ náà ní àwọn nǹkan kan tí wọ́n náà sọ nípa ẹ̀ náà tó jẹ́ pé ìwọ náà fi ràrà bú náà ni. Ó dẹ̀ ti òun gan, she acted and came out and apologized to you pé kó má bínú gbogbo nǹkan tóun sọ. Then kí ló dẹ̀ tún wá kùn?
dún àdó mọ́mọ́ yín. Kí n bẹ Ọlọ́run fún yín wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ ayé àdílé yín lórí. Gbogbo ọjọ́ kọjọ́ tẹ́ bá ti wà níbì kan báyìí, gbogbo ogun tẹ́ ẹ̀ mọ̀ dí, wọ́n á parọ́ ẹ̀ mọ́ yín. Ṣé ẹ rí i pé it won't remove it? What my hands are clean of.
But why is Larrit abi Lara, why is Larrit trying to play the victim card? I don't understand how she made herself the victim in this matter. Like, I don't, because she's trying to make herself look like a saint, like she's a victim. I don't, you like, you don't even have feelings what Phereeda went through. Because you are turning it around, making it look as if you are the victim. You are trying to play the victim card, which honestly does not really fit you because you are way bigger than all this. Hating your best friend because of one man that has no value, like I'm not, like we don't get it. Let the dying dog lay in peace. Like, the matter don't rest. Let it go. Your bestie has already apologized to you. In the whole wide world, she apologized. Kò ń ṣe pé ó apologize lábẹ́lẹ̀, bóyá ó ráwọn èèyàn kankan pè ẹ́, àbó ó pè ó apologize, àbó wá bí ó apologize lórí social media tó ní pé ó ti sọ àwọn nǹkan kan nípa ẹ̀ tẹ́ ti búra yín gbàsgbòs. Ọbẹ̀ náà ni ló ti apologize fún ẹ. You don't need, like, you don't need all this. All this you are doing is like, is more or less like tabanika sọ ní ìdàkejì, like a bitter person. And you are not a bitter, like I don't see you to be a bitter person. Somebody offended you. The person came out, apologized to you on social media. Like, what else do you want again? Case that already closed, you are bringing it up again.
Anyway, it is well.
I just hope and pray that
Abi, is it until Phereeda went to go and kill herself before you forgive her, but before you let go? If you want to fight Demola that what Demola said about you, then you face Demola. But bringing about that you and Phereeda has already apologized to you.
God will bless us all.
Matter wey be say we don't even forget. Abi na loneliness dey do Sister Larrit ni.
Because the things we do to people, the things we do to people
Old news ni gbogbo eléyìí. Look at her sounding as if she's a saint that she does not do anything to people as well. Sounding like if she's a saint pé òun ò kì í ṣe kankan fẹ́yàn. Wow.
in the dark will always come after us and hunt us down
Maybe that is what is haunting you down now. Because I don't know why you're bringing this matter up again. Did this woman don't apologize? Àbí kí Phereeda lọ para ẹni before the whole matter, before you let go? Abi I don't understand. You abuse her too now. You said some things, bad things about her too. And she said some nasty things about you too. You said some nasty things about her. She said some nasty things about you. You guys are friends. You are best friends for that matter. And then she has apologized to you. She has seen her wrong and she has apologized.
during the day. That's all I'll say.
I mean, Sister Larrit, people like you more than all this. Like, don't make people start looking at you like a guinea. I mean,
Thank you all for coming. In any way that I've offended.
please, let us, I beg, I don't even want to hear again because honestly, we are not interested. Madam Larrit, we are not interested. It's a bygone case. We are not interested. The fact that your bestie has apologized to you, that's enough. We are not interested. It's a stale news. It's a bygone news. We cannot like we have another matter to attend to on social media. This one is a bygone issue.
My people all over the world, ní Germany ní United Kingdom ní United States ní níbikíbi tá a bá tiẹ̀ wà, as long as we are in diaspora, torí wa ni mo ṣe wá síbí báyìí. Orúkọ tèmi ni Kẹ́hìndé. Mo ní information kan tí mo fẹ́ wá fún wa ni. Information tí mo ní mo fẹ́ wá fún wa, ó ní nípa online business tí èmi ń ṣe, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo dẹ̀ rí pé ó máa fún ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní. Torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá fi tó wa létí. A ti lè máa gbọ́ nípa online business yìí tẹ́lẹ̀, ká wà skeptical, ká ní it is a scam. This business is not a scam, it's 100% legit, nítorí pé nínú business yìí, à ń san owó orí wa fún ìjọba ní ọdọọdún. Business yìí dẹ̀ leléyìí kò require any qualification. You don't need to be skilled person, you don't need to be computer literate. We have qualified coach and mentor that will guide us through this process. Àwọn nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣe business yìí is within our reach: our phone, our laptop and the Wi-Fi connection on it. Tá a bá ti ní àwọn nǹkan mẹ́ta yìí, we are good to start this business. Business yìí leléyìí, àwọn èèyàn tó ń ṣe business yìí tó ti ń ṣe fún bí ọdún 2, bí ọdún 3 nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n ń mójútó business wọn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ gan ń retire early nínú business yìí. Àwọn èèyàn ti san owó ilé, àwọn èèyàn ń ra ilé wọn fúnra wọn nínú business yìí ni. Àwọn èèyàn ń ra mọ́tò tó wù wọ́n nínú business yìí ni. Àwọn èèyàn dẹ̀ ń san gbogbo gbèsè tán ti jẹ sẹ́yìn nínú business yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, business yìí, tá a bá fẹ́ ṣe business yìí, kò sígbà tá a lè ṣe é. A lè ṣe é. A wà níbi iṣẹ́ wa tá à ń ṣe ní business wa ń run lọ. A wà ní vacation ní business wa ń run lọ. À ń sùn ní, à ń so oúnjẹ ní, a lọ sí store ní, kò síbikíbi tá a wà, our business is running for us in the background because the business is automated. Then business yìí, ó dẹ̀ tún wà flexible. Kò sígbà tá a lè ṣe ní àsìkò àti ìgbà tó wù wá. Ẹ̀yin èèyàn mi, bóyá a fẹ́ supplement income ni, Bóyá ń wá plan B ni, bóyá a fẹ́ ní more family time fúnra wa ni, bóyá a fẹ́ ní family time ni. Ẹ̀yin èèyàn mi, business yìí ó wà fún wa láti ṣe. Tá a bá fẹ́ ṣe business yìí, a ní webinar tá a máa wò, torí pé webinar yìí ló máa sọ fún wa nípa business yìí, ló máa sọ details fún wa about this business. So if you want to do this business, you have to watch the webinar and you have to register your name and your email on my website, which is www.kadedeji.com. I will send you a message. You have to watch the webinar, and when you watch the webinar, don't just stop there. You have to take an action. The action that I'm trying to say that you have to take is that you have to pay a certain commitment fee, and this fee is refundable within 30 days. If you check this business out, if you make further research about this business and you discover that this business is not for you, I bet you within 30 days you will have your money back. We have 30 days money back guarantee. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo bí business yìí bó ṣe change ọ̀pọ̀lọpọ̀ ayé fún àwọn èèyàn. Ó ti change, ó ti transform so many people's life. Business yìí is currently running by almost 160,000 people globally, and we are still counting. Kò sí country tí a ti lè ṣe business yìí. Ẹ̀yin èèyàn mi, àwọn òyìnbó gan ló tiẹ̀ tún wá pọ̀ jù nínú business yìí, torí àwa dúdú ara wa a kì í fi bẹ́ẹ̀ tètè gbà nǹkan gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo webinar yìí, ẹ take action. Tẹ́ ẹ bá ti take action by paying that certain commitment fee, màá lè mú yín wọ inú community wa kẹ́ ẹ wá fojú ara yín wò ó bí business yìí bó ṣe ń change so many people's life. Ibẹ̀ la ti ń share success story wa. We don't fake things there. Ẹ wá fojú ara yín wò ó. Àwa Yorùbá máa ń sọ wípé ìròyìn ò tó àfojúbà. Ẹ jẹ́ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Ní kúkúrú, ẹ̀yin èèyàn mi, tá a bá fẹ́ ṣe business yìí, register your name and your email on my website, which is www.kadedeji.com. Or you want to know more about this business, WhatsApp me on my number, which is +1 682 414 8282. Thank you so much. Till I meet you. Bye for now.